Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí Ọlọ́run Ọba, àyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, kọ́lọ́njọ kó bá a ṣe lílọ wọn, kó bá a ṣe ní ẹrú rere níwájú rẹ̀ Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa tí wọ́n kú, kọ́lọ́n jẹ́ kí a máa rí wọn pẹ̀lú ti dáadáa. Àlékún àláfíà ara kó máa bá gbogbo àwọn àfáà wa ní ojú ọ̀nà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká máa ríra pẹ̀lú ti dáadáa. Ìjáde ti alẹ́ yìí, mo rí kílípù àfáà kan tàbí ká ní ìmọ̀ọ́mù ní kòtòkòtò kan, kò ṣẹ̀ bẹ̀rẹ̀ kòtòkòtò ẹ̀. Àwọn àfáà wa, àwọn ìmọ̀ọ́mù wa láti Ọ̀fà, wọ́n ti gba ìmọ̀ọ́mù yìí nímọ̀ràn rí, ṣùgbọ́n ó dà yín pé ládàbí sọnù mọ́ lọ́wọ́, fìtínà tó ti sùn, ìmọ̀ọ́mù yìí tún lọ jí i. Ó fẹ́ jí ìmọ̀ọ́mù yẹn fẹ́ lọ jí i, ó tún fẹ́ dá fìtínà kalẹ̀. A ní ká jáde ká pè sákíyèsí. Ìdí tá a fẹ́ fi pè sákíyèsí ni wípé kò sí àwọn kan tó ṣerú nǹkan tó ń ṣe lọ́wọ́ lónìí tí ó padà ní èrè, tí wọ́n padà kan àbùkù bọ ibẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń ṣe yìí, kó má nérò yìí pé òun fi ń ra iyì fúnra òun tàbí òun fi ń géènì àwọn ìjọ, nítorí pé kí ni à ń ro kàn pé àwọn tí wọ́n jọ ń rìn, àwọn tí wọ́n ń fún nímọ̀ràn lásìkò yìí, àwọn tó ń pè gẹ́gẹ́ bí ẹni re tó ń gbàmọ̀ràn lọ́wọ́ wọn, ẹsẹ̀ tọ́wọ̀n yẹn náà gbé lòun náà fẹ́ máa gbé, lérò wípé tóun bá ń ta fàṣíbi ńlá, bóyá òun náà lè dẹni ńlá. Wọ́n ti fi ẹ́ jẹ̀ mọ́ọ̀mù, ó tún ń du sẹ́ríkì ẹ́, ó ò bá rán ìṣòro tó ń bẹ lábẹ́ aṣọ ẹ. Kò sí gbogbo ilé kéwú kan tí ò kọ́ àwọn èèyàn ní àkídà dáadáa. Má dá fìtínà kalẹ̀. Tó o bá tiẹ̀ wá fẹ́ sọ yí pé o ò ní mẹ́ńṣẹ̀ Markaz nínú àwọn ilé kéwú tó ń yé èèyàn, ó yẹ kó o mọ̀ yí pé Markaz ló yè wọ. Tó bá nílé kéwú kan tó wà yẹn o, òun nìkan ló máa ń ti ọmọ jáde tó dẹ̀ máa ń yé ọmọ. Alhamdulillahi, gbogbo ilé kéwú ló ń yé ọmọ. Ìwọ gangan gan product Markaz yẹn tó yè, product Markaz yẹn tó yè, ó yẹ kó o mọ̀ wípé o wà nínú ẹni tó yẹ kó o fi proud wípé ah, Markaz yè èmi náà o, nítorí pé kí ni Markaz yè àwọn kan, wọ́n yè wọ náà. Wọ́n dẹ̀ ṣe yè àwọn kan lánàá ni wọ́n ń yè àwọn èèyàn lẹ́nìí, tí wọ́n tún máa máa yè àwọn èèyàn lọ́la. Ṣùgbọ́n àkíyèsí táwa ń pè ẹ́ sí, lọ rántí ẹnìkan tó jáde ńjọ́ kìíní àná tó tàpá sí Ọlọ́run Ọba, tó sọ yìí pé ẹni tó yẹ kí wọ́n máa sunkún fún òun ni Mudiru Markaz. Àtijọ́ náà ni ò ti ní sinmi o. Tí wọ́n gan ò bá gbàgbé, àtijọ́ tó ti forí gbálé ńlá, àṣírí oyè rẹ ti tú. Wọ́n yọ ẹ́ lóyè, wọn ò ní yọ ẹ́ lóyè. Àwọn èèyàn tún dìde pé kó wọ́n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Àwọn yìí kan náà ni wọ́n tún kọ́ ẹ ipe má gbà fún wọn o, má jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ dá sí o, nítorí pé òun rò kàn yí pé tí ẹ fún alákìídà kan tó da yẹn náà tí Mọ́ríkàsì ò ní, tó òfin nílé fi gbogbo ẹnu kó ṣẹ́ Mọ́ríkàsì pọ̀ mọ́nú àwọn ẹni re, mọ́nú ilé kéwú re. Ṣé pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò fẹ́ Aisha lọ́mọdún 6 yìí náà ló ń bí inú àbírú èwo mú kan wà? Wọ́n pè wọ́n ní kó wá dìfẹ́ǹdì sàárà òkú, ìjọ 3 òkú, ìjọ 5 òkú, ó lè jáde. Ó dẹ̀ tún sì ń jáde, ó dẹ̀ tún sì ń lérí, ó tún lérí kankankan, ó tún ṣọ̀tẹ̀ Markaz, nítorí pé fìtínà ń lọ lára ilékéwú kìíní àti kejì, wọ́n ti parí ẹ̀. Àbí kí ni túmọ̀ tó ń sọ yẹn? Ilé kéwú wo ló ń bá wí? Lẹ́yìn ìgbà tí wọ́n parí fìtínà tọ́wọ́n ẹni rẹ̀ dìde, so ìwọ tún fẹ́ lọ jí fìtínà ẹ́. Wọ́n ń pè é ní mọ́mù ní wòròwòrò, ó tiẹ̀ gbìyànjú kó tiẹ̀ ní ládàbí pẹ̀lú ọ̀rọ̀ tó máa sọ ẹ́. Àáfàá mi dáadáa kan, Sheikh Ismail anu Ọlọ́run, wọ́n ti sọ̀rọ̀ kan, mo máa ń bù ú lò. Wọ́n ní ẹ̀rí àdámọ́ fún àwọn ẹni ibi, wọ́n ní ẹ̀ní fìwà yín lẹ̀, ṣùgbọ́n ẹ lọ́ mọ o, bẹ́ẹ̀ ń ṣe ní àdámọ́ kan tá ẹ̀ ní fi lẹ̀, ẹ lọ rántí pé àwọn tó kù náà ní àdámọ́ o, kálukú náà ní àdámọ́ tiẹ̀. Tẹ́yìn bá lẹ́yìn ò ní fi àdámọ́ tiyín lẹ̀.
Àwa náà ní fi àdámọ̀ tí wálẹ̀ o, a máa lù yín lẹ́gba ọ̀rọ̀. Ọ dárúkọ ilé kéwu o, ṣùgbọ́n gbólóhùn tó ń sọ yẹn, ó dẹ̀ mọ́ pé fìtínà kan wọ́n ṣe ń parí ẹ̀ ni pẹ̀lú ilé kéwu tó o ti ń sọ̀rọ̀. Ilé kéwu ló wá ń ta fàá sí? Ìmọ̀mù ní worowóró lọ́ ṣe làákàyè, lọ́ ṣe làákàyè. Yàtọ̀ sí mímọ̀, ẹ̀sìn Islam bùkátà ládàbí, ó ní ká ní ẹ̀kọ́. Ihun tí wọ́n fi ròyìn ànábì wa Muhammad yẹn sallallahu alaihi wasallam, Ọlọ́run fi ìwà ó fi ròyìn ànábì. Kì í ṣe jàgídíjàgàn, kì í ṣe pé tèmi náà bá lè bú yàn má lè hàn. Ọgbọ́n tí gbogbo yín ń dá nìyẹn. Tẹ́ bá ti wo bí tọ́wọ̀n èèyàn fẹ́ focus, ẹ̀ wá sáré sọ̀rọ̀ síbẹ̀ wòròrò káwọn èèyàn lè rò pé ní dáwà. Ṣé látijọ́ tí gbogbo àwọn èèyàn ti mọ̀ yí pé wọ́n ń dárùn gbọ̀n sí, o fẹ́ dárùn gbọ̀n sí lásán káwọn èèyàn lè mọ̀ pé o rọ́rọ̀ sọ? Irùngbọ̀n tó bọ́ wọn kan lẹ́nu ẹ̀ lánàá, jọ fún wọn láyà kan tó sọ pé àwọn onírùngbọ̀n ni ó wà lìjẹ́ náà, tó wàá fi ní ẹ àwa kan tá a dárùngbọ̀n sí lánàá, ẹ a rí i pé inú àṣìṣe la wà, ẹ rí àwa tí wàá fẹ́ dárùngbọ̀n sí báyìí. Ewu làbọ̀rọ̀ kéde. Ó bá wọn kan lẹ́nu irùngbọ̀n dídá sí ni, ó bá wọn kan lẹ́nu irùngbọ̀n dídá sí ni. Ó fẹ́ dárùngbọ̀n sí, kí ni fìtínà rẹ̀? Kí ló kàn? Ṣé wọ́n ṣe ń ṣe wútúbà jímọ̀ ló ń ṣe wútúbà yìí? Wútúbà tiẹ̀ ní gbogbo ìgbà fi kó lẹ́ máa yàn, kó lo personality àwọn èèyàn ni kó máa fi yílẹ̀. Ṣé bá ṣe ń ṣe dáwà kọ́ leléyìí? Lọ́kọ́ bọ́ ṣe ń ṣe dáwà káyé lè mọ̀ ipe à ìmọ̀mù yẹn à tiwa ló ń ṣe o. Ó wá ń ṣe wóró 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 wóró, ibi òkú ló wà, o tún ti ń sọ̀rọ̀ sàárẹ̀ òkú òdà ẹ ó lọ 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 kíní yìí, lọ lọ kíní yìí. Ìmọ̀mù ní wórówóró, àgbàdúrà pé kí wọ́n yọ ẹ́ lóye, ṣùgbọ́n fìtínà ẹnu ló kó bá ẹ, ọ̀rọ̀ àsọjù yìí náà ló kó bá ẹ. Làwọn ará ilé yín gan fi mọ̀ yín pé àṣọ kì í ṣọmọ ilé ọ̀wọ́n. Ṣé orí fìtínà yìí náà ló tún wá wà tó tún máa fẹnu já wáyà kiri lẹ̀? A rí kílípù ẹ̀ lání ká pè ẹ́ ṣàkíyèsí lọ́mọ ìmọ̀mọ̀fà pè ẹ́ ṣàkíyèsí o. Àáfàá Sheikh Bazit, ọmọ bàbá wa Muhyiddin Ajani Bello pè ẹ́ ṣàkíyèsí, ó tún pòwe fún ẹ. Ẹ lọ lò làákàyè ẹ, má dá fìtínà kalẹ̀. Ìmọ̀mù ní worowóró ẹ, bó o bá ṣèṣì tó o kọsẹ̀ tó o bára ẹ nípò àgbà, ọgbọ́n la fi ń lò ó, làákàyè la fi ń lò ó. Kì í ṣe nítorí pé káyé lè mọ̀ mí, kí n lè rí àwọn ọ̀jọ́ kójọ. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, kí ni ákíbà wọn? Wọ́n padà ń kó jẹ ni. Mọ́rkàsì ò lè wò. Ẹ sọ ẹ̀ṣẹ̀ kan, àwa ń bí yín, ẹ sọ ẹ̀ṣẹ̀ kan tí mọ́rkàsì fi ṣẹ̀yìn. Ẹ sọ nǹkan kan tá a ṣe fún yín tẹ́ ẹ fẹ́ kú nítorí ẹ̀. Ẹ sọ nǹkan tí mọ́rkàsì ṣe fún yín tẹ́ ẹ fẹ́ tìtorí ẹ̀ kú dànù. Ẹ ó àfẹlẹ́ ìpè ẹ̀ ṣàkíyèsí ni, nítorí a rí kílìpù ẹ. Ìdí tá a dẹ̀ fi ń sọ̀rọ̀ eléyìí, ẹ̀yin ilé kéwú tó wá bá yín, tó wá sọ̀rọ̀, tó wá ń sọ̀rọ̀ àdídùn, ẹ má gbàtàn jẹ o, ẹ má padà sẹ́sẹ̀ àárọ̀ o, torí jẹ́jẹ́ ni fìtínà ń sùn. Ìkànnù yín ló lọ jí fìtínà ńjọ́ kínní àná tó ń pàtàn wóróworó pẹ̀lú Sheikh Adam, òun ló bí fìtínà o. Eléyìí náà tún bẹ̀rẹ̀ àwọn ilé kéwú kan, àwọn ilé kéwú kan. Ilé kéwú wo ni sọ? Mọ́rkàsí wà nínú àwọn tó ń yé èèyàn, tó dẹ̀ jẹ́ pé àwọn tóun náà ń yé èèyàn. Tó bá wá ní kò rí bí, a jẹ́ pé wọ́n ò yè. Tó bá yẹ pé wọ́n yè, a jẹ́ pé mọ́rkàsí ló yí ẹ̀. Mọ́rkàsí wà nínú ilé kéwú àkọ́kọ́ tó o gbọ́dọ̀ kọ́kọ́ mention lópin ìgbà tó bá péré gẹ́gẹ́ bí o ṣe pera ẹ̀ ipe ọmọ mọ́rkàsí ni ẹ. Alhamdulillahi, ta ló yí ẹ? Mọ́rkàsí. Ó yá, dárúkọ ẹ̀ pọ̀ mọ́. Ọ̀tẹ̀ ló bá ẹ débi pé o lè dárúkọ mọ́rkàsí, tó o dẹ̀ mọ́ pé mọ́rkàsí ló yí ẹ. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ òun ló bá ẹ débẹ̀. Ọ̀tẹ̀ yẹn náà dẹ̀ kọ́ o, òun sọ̀pọ̀tì àwọn wèrè kan ni o. Àtijọ́ tó ń dẹ̀ ti sọ bẹ́ẹ̀, ìyẹn tiẹ̀ tún dìídì sọ, tún ṣépè fúnra ẹ̀ pé kọ́lọ́ ń gbé ń pamọ́, Ọlọ́run ti gbé pamọ́. Àtijọ́ yẹn ló ti joyè ẹ̀yìn alikẹ́sọ̀rọ̀ yìí ńsáká. Àtijọ́ yẹn ló ti joyè ńsáká. Ṣé wọn náà fẹ́ joyè ńsáká ni? Àwọn tó ń bá ṣe wọ́n ti di ẹni tí ń sáká. Sọ àkídà Ìsìláàmù kan tẹ́ ẹ mú wá ní tuntun tí mọ́ríkàsì ò polongo ẹ̀. Ẹ̀ ń dárúkọ àkídà, àkídà, àkídà. Ẹ sọ àkídà kan tó yẹ pé ẹ ní, tó jẹ́ pé inú alukurani, inú ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbá pàdé rí mọ́ríkàsì tẹ́pẹ́ ìlẹ̀ṣẹ̀ fẹ́ fi hàn wá. Ṣé àkídà ká máa pààyàn yìí? Kẹ́ ẹ sọ́jú bẹ́ẹ̀ lọ, mọ́ríkàsì kò ní sọ́pọ́ọ̀tì ká pààyàn o.
Mọ́ríkàsì kò ní support kẹ́ ẹ pààyàn, ẹ lọ gbógun tì í, kò ṣe Islam mọ́, ó yẹ lọ bẹ́ẹ̀ lórí. Mọ́ríkàsì ò ní support ẹ o. Ìtàwọn máa support ní tó Alukurani bá sọ fún wa. Àkídà wo lè wá fẹ́ mú wọn tó fẹ́ lálàáfíà, tó wá máa fẹ́ sọ pé ilé kéwù kan tó bá lálàáfíà ní kọ́mọ Mọ́ríkàsì ò ní tú? Ẹ̀yin lẹ́ẹ̀ máa kó sínú fìtínà. Bó o bá ṣe ń jáde inú kan ló tún máa korí inú kan. Wọ́n sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ ńjọ́ kìíní àná, Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ali. Ó wádìí rárá, ó ti jálù wọ́n gbì bẹ́ẹ̀ nípa Ògbómọ̀ṣọ́ dàgbà. Ṣó o gbé bẹ̀ dàgbà ni? Ṣó o mọ̀ tán ọbẹ̀? At the end of the day, àwọn èèyàn ń kó jáde fún ẹ pé kó wo bí tàn ṣe rí. O ò fẹ́ mọ bí tàn ṣe rí, wàá kàn déédéé jálù kó lè rí pé à káwọn ilé kéwìn yẹn lè rí pé à tiwa ló ń ṣe, tiwa ló ń ṣe. Ọ̀ bùǹté àwa kàn jáde láti fún òun nílàáká ìnímọ̀ràn ìpè ẹ má tẹ̀lé mọ́mú ní kótókótó o. Ìṣòro tó wà lábẹ́ aṣọ ẹ̀ ó gùn, ó ju ọ̀pá ọkọ̀ lọ, kò tí ì wá ojú ìtú sí i, ní tí òkàn ló ń rán. Bẹ́ẹ̀yàn bá dẹ̀ ń bá eléyìí lọ, ó ń tì í pamọ́ ni. Ní tó dẹ̀ ń tì pamọ́, ìjọ tó bá máa rélu ẹ̀. Alukurani ti sọ fún abádà audubillahi mina shaitani rajim, bisimilahi rahman rahim. Ọlọ́ni yá ayọ́ lẹ́dínà àmánu taqullaha, ẹ páyọ̀ wọn Ọlọ́run, waltansuru waltansuru, ẹ máa tún àwòye sí taqullaha waltansuru nafsin man qaddamat ligadin. Ntẹ́mi yín ti pamọ́ sí ọjọ́ iwájú. Ìwọ kí ló ń tì pamọ́? Wóróworó ló ń tì pamọ́. Ká pínyàn níyà, ká dá fìtínà kalẹ̀, òun ló ń tì pamọ́. Ìmáàmù ní wóróworó, à ń fẹlẹ́ yìí fà ẹ́ létí. Sẹ́rí gbogbo ń tẹ̀ ń sọ yìí, aṣọ fún yín náà níjẹta tá a sọ̀rọ̀. Inna samoa wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ulan. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bí yín léèrè o. Ọlọ́run ó bí ẹ léèrè. Ìmáàmù ní wóróworó, in tó ń bẹ nínú ìsàlẹ̀ ọkàn ẹ, nínú fùwádà ẹ, nínú ọkàn yẹn, ilé eke tó wà nínú ọkàn yẹn tó sọ síta yẹn, Ọlọ́run ó padà bí ẹ léèrè. Àkídà tí wọ́n ń kọ́ wọn ní Markaz, wàá ṣàlàyé. Ẹnì kíní àná tó sọ bẹ́ẹ̀, ó fi kó jọjọ. Ó ní ẹnìkan tó wà nísàlẹ̀ lọ́hùn, tẹ́ bá fẹ́ kó jọjọ, Markaz lẹ́ẹ̀ máa ta sí ẹ. Markaz ló kọ́ ọmọ ṣe ń tẹ yẹpẹ̀, Markaz ló kọ́ ọmọ ṣe ń tẹ yẹpẹ̀. Ó ṣe wàá jáde ní ìsìn, ó ṣe wàá ń sọ gbogbo àkídà tó wà lára Sheikh Adam. Kí ló dé tó fi parọ́ mọ́ Markaz tẹ́lẹ̀? Kò túbá lórí ẹ̀ o. Ẹ̀yin náà ń bọ́ ta ní ìsìn, ńgbà tó bá wá yá, ẹ padà wá sọ pé irú Markaz yẹn ló dáa jù, Markaz yẹn ló dáa jù. Ńgbà tẹ́ bá ti padà rí jọ, tẹ́ ti rọ́hun èèyàn kó jọ tán. Ẹ ìmáàmù ní wòrowòro, à ń sọ ilé àfi ń gbà ẹ́ nímọ̀ràn, lọ túbá níbi wòrowòro tó ń ṣe yìí. Má ba ọdún ohun téèyàn bá fi ewé ṣe, òun náà ni ó bá dàgbà, ó ti ń dàgbà lọ díẹ̀díẹ̀ o. Ìmáàmù ní wòrowòro, ìṣòro tó ń bẹ lábẹ́ aṣọ ẹni kó o lọ rán. Fi ọ̀rọ̀ lé kéwú lẹ̀. Ṣé wọ́n dá lé kéwú lẹ̀ ni? Fi ọ̀rọ̀ lé kéwú lẹ̀. Àbí wọ́n jọmọ lé kéwú bí tó ti ń sọ̀rọ̀ ẹ o fẹ́ Ọlọ́run ẹ̀ àbòsí tẹ̀ ń ṣe yìí lọ́wọ́ wọn tó ṣe lánàá, wọ́n ti fi wọ́n pamọ́, wọ́n ti bẹ nínú ẹni tó ń pamọ́, wọ́n forí gbá bábu wáyà. Ó lẹ́ni tó yẹ kó máa sunkún fún ni mùdírù ṣe bóun ló ń tẹ̀lé òun lálágbọ̀rọ̀ dùn ẹ. Àtijọ́ náà wo bó ṣe kó sínú ìṣòro ẹ. Ṣó o lérò pé ó jáde inú ẹ bá fi kó o túbá? Ó wàá mọ ibi tó fẹ́ forí gbá mọ́ Mọ́ríkàsì lókùn tó fẹ́ forí gbá tó dẹ̀ sọ ẹ́ dé èèyàn ẹ. Inú Mọ́ríkàsì ń dùn, à ń rí ẹ gẹ́gẹ́ bí product wa. Àwọn èèyàn dìde ipe kan wá lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ pẹ̀lú ohun tó ti fẹnu kó bára ẹ. Àwọn kan yìí náà tún dìde pé má gbà wọ́n láàyè o, má gbà wọ́n láàyè o. Àwa ń sọ fún ẹ tinútinú pé wàláhì wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni, wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kó o retain ni. Àbí ò gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ fún wọn nígbà tó máa kú òní pé à ẹni yìí o, ọ̀rọ̀ kan náà ó dà yín pé bákan náà ni gbogbo ẹ̀yin ẹbí yìí ṣe rí. Ẹ mú lẹ́nu, wọ́n ń rò ẹ́ pọ̀ mọ́nú ẹbí yẹn ni, àwọn ń rò ẹ́ pọ̀ mọ́ ẹbí yẹn ni. Ẹni tó sọ̀rọ̀ tó fi allegation kan àáfàá yẹn, àwọn onísàáfàá náà. Ẹni tó sọ̀rọ̀ tó fi allegation kan àáfàá yẹn, nígbà tá àáfàá máa fún lésì, ọ ní à ó dà yín pé gbogbo àwọn ẹbí ẹjọ́ mú lẹ́nu bákan náà ni. Ìwọ ni wọ́n ń rò pọ̀ mọ́, àwọn ń sọ ẹ́ pọ̀ mọ́nú ẹbí yẹn ni. Ní tó máa fi mọ̀ yí pé kì í ṣe pé wọ́n wá pín yín yà, àwọn fẹ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó gbójúlé náà ní kó má gbẹ̀bẹ̀.
Ipe à ẹ má jẹ́ kí wọ́n wọlé o, ẹ má jẹ́ kí wọ́n wọlé o. Ṣé wọ́n ti fi ẹ́ lẹ̀ máa lò lọ? Ìṣòro abẹ́ aṣọ ẹ ńgbò bá máa jáde, àwọ̀ wọn tí ó gbà ẹ lẹ̀. Tètè lọ́rọ́ ṣòro abẹ́ aṣọ ẹ, fi ilé kéwu Markaz lẹ̀, má lọ fi gain crowd. Lọ́mọ ohun tó kànú ayé ẹ. Tó o bá fẹ́ deliver message níbi jimá, ó ní bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ jimá. Ọ̀rọ̀ fárídù ni, kì í ṣe pé kó máa fi ná pé ẹ mo ti dé ọjà, mo fẹ́ ra ta ẹ wúmà yẹn dẹ̀ wá gbówó lé mo wá. Ọ̀rọ̀ jímọ̀ kọjá bẹ́ẹ̀. Ìwọ àtẹ̀yìn kan ń jà, ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ nígbà tó fẹ́ lọ ra ta lọ́jà, ìyẹn ló wá ń ná fún wa lórí mímbàrí. Ẹ ọ̀rọ̀ jímọ̀ kọjá bẹ́ẹ̀. Ìmọ̀mọ́ ní wòrowòro lọ́mọ tó ń ṣe, lọ lo sẹ́ǹsì ẹ. Ọlọ́run ó padà bí ẹ léèrè lọ́la ilé kéwú tó ń sọ yẹn. Ṣùgbọ́n àfi eléyìí pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣàkíyèsí, ẹ má tẹ̀lé mọ́mọ́ ní wòrowòro o. Ó tún fẹ́ dọ́gbọ́n jí fìtínà ni o. Àwọn àáfàá dáadáa ti parí fìtínà, wọ́n ti paná ẹ̀, ẹ má jẹ́ ó tún jí. Àfi eléyìí pè wá ṣàkíyèsí. Tó o bá ní àdámọ́ tiẹ̀, tàbí ọ̀pọ̀lọpọ̀ yín àdámọ́ yín ni pé kẹ́ máa dá wòrowòro kalẹ̀. Àdámọ́ tàwa náà ni pé ká máa pè yín ṣàkíyèsí kó tó di pa á nà yín pàṣán ọ̀rọ̀. Ńgbà tó bá wá di pé Mudiru Markaz wá jáde, torí àrífín gan ni kí bàbá máa kọ́kọ́ jáde káwa tó jáde. Tó bá di pé bàbá fún yín ní gap, ńgbà tẹ́ bá kọ́ bẹ̀rẹ̀ fìtínà, wọ́n á fún yín bí ọ̀sẹ̀ kan, oṣù kan, wọn ò ní rónílà ká inú yín kó pè yín ṣàkíyèsí. Ńgbà tó bá wá ju pàṣán kan lù yín, ẹ wàá máa sún yín kiri lẹ̀, ẹ wàá máa ní ṣe fẹ́ pa mí ni, ṣe fẹ́ fọ̀bẹ sí mi lọ́rùn ni. Kí dé tẹ̀yìn kọ́kọ́ fi lọ tọ́jà tẹ́lẹ̀? Abẹ́ nérò pé ẹni tẹ́ jùkò lùkò ní ju ìdárọ̀ pa yín. Bẹ́ẹ̀ bá fi lè jùkò lu Markaz, yóò jù dárọ̀. Mudiru dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá bú ọ̀wọ́n, àwọn ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ bú bàbá wọn tàbí kẹ́ ẹ bú ilé kéwú Markaz, ẹ padà rí àtakò tó le o, ẹ padà rí àtakò tó le. Ẹ sinmi àròyé, à ń kọ́ àkídà gidi. Àkídà wa ló jẹ́ ká gbọ́ alukurani yé, ní ò jẹ́ káwa máa pa ìtàn tí ò rí bẹ́ẹ̀. Òun ló jẹ́ káwa mọ̀ pé ànábì ò lè fọmọ ọdún 6. Tó bá yẹ pé ntẹ fẹ́ kú sí nìyẹn, ẹ kúkú lérí ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ànábì ò fọmọ ọdún 6. Ẹ kí ni ń ṣe yín pẹ̀lú wórówóró? Ẹ àfọ̀ ní wórówóró, ìmáàmù ní wórówóró, ṣọ́ra ẹ o. Ọlọ́run ṣọ́ ẹnì kankan wa o, Ọlọ́run gbàdúrà wa o, Ọlọ́run ó jẹ́ kí a bá níbi tó lérè. Alibarika anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Akọ̀jáde fún mọ́mú ní wórówóró ni kó ṣọ́ra ẹ̀. Ọlọ́run gbàdúrà ẹnì kankan wa o. Gbogbo àti adẹ̀kọsẹ̀ bá wa ń bẹ̀ náà, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kankan wa. Mo kí gbogbo àwọn ìmáàmù mi tí wọ́n kí wa ń bẹ̀, Ọlọ́run bá kó jẹ́ kí á rí ẹnì kankan yín pẹ́ o. Gbogbo àwọn àfáà mi náà, Ọlọ́run bá kó gbàdúrà ẹnì kankan wa. Ọlọ́run kó jẹ́ kí á ní àjọṣepẹ́. Ọlọ́run kó ṣàánú fẹ́ ẹnì kankan wa. Ilé kéwú, gbogbo ilé kéwú lápapọ̀ kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o, torí ìgbìyànjú àwọn bàbá àná ni. Ẹni tó bá mọ wàhálà tó ń bẹ nínú ilé kéwú kò ní ba ilé kéwú kankan jẹ́. Àgàgà pẹ̀lú wàhálà tí Sheikh Adamu ṣe. Sheikh Adamu ò tún wá, ah ah, Allahu Akbar. Bàbá yìí ń gbìyànjú iṣẹ́ mi. Gbogbo àwọn tíra mi wà tẹ́ ń ka sí Sheikh Adamu lọ́rùn tó ẹ pọ́n ọ̀kan náà ṣe. Wọ́n rí pé ọ̀rọ̀ bàbá kan ni wọ́n gbé dìde, wọ́n jílẹ̀. Bàbá kọ́ ló ní sátàlájà ẹ́. Wọ́n ń gbé pé àwọn ọ̀rọ̀ bàbá ìlànà rè pé ìgbìyànjú àwọn àfa kankan ó pàtàkì nínú ọkàn Sheikh Adam. Ẹ̀yin wá délé ní, ẹ̀yin ò pàtàkì bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ka tíra wọn. Èyí tó kù tẹ́ wá fi ń jùkò ní pé àbáwo ni bẹ̀yẹn ṣe fẹ́ wó. Èyí tó dájú tó àwa mọ̀ ò ní pé ọ̀tá àná ni yín, kì í ṣèmi lẹ́sẹ̀ bẹ̀rẹ̀. Torí Sheikh Habibu tẹ́ ẹ rí yẹn, wọ́n jogún Sheikh Adama, bẹ́ẹ̀ náà ni wọ́n jogún àwọn ọ̀tá Sheikh Adama. Àwọn náà tún wá lọ́ta tiwọn. Tọ́rọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń dìde, tẹ̀ ń sanná mí kiri lẹ̀, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ òní Sheikh Adam fi ṣẹlòmíì, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí a lórí ọ̀rọ̀ báyìí òun ti ní sínú ẹ wá yí ipò mọ́ Markaz. Ẹ ìkan wà tó jẹ́ odindi professor, torí pé wọ́n fi professor jẹ tẹ́sọ́rà kó kówó dání, ó ní professor ń parọ́ burúkú lé lórí. Ẹ odindi professor. Ẹ Ọlọ́wọ́ ṣàánú yín o. Rọ́bìtà ò lé yín. Tẹ́ bá fẹ́ jẹ tẹ́sọ́rà, ẹ máa bọ̀. Torí tẹ́sọ́rà tí wọ́n fún professor jẹ, ó bẹ̀rẹ̀ sí pàtàkì tán. Ọlọ́wọ́ sàlámù ẹnìkankan wa. Ọlọ́run kó gbàdúrà wa. Ìmáàmù ní kótókótó, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Tó bá jẹ́ yí pé ẹni tó nílàáká ìnímọ̀mù ní kótókótó ni, Ìmọ̀ràn tí ìmọ̀ọ́mù Ọ̀fà ti gbà yín ti tó. Wàláhì tàláhì, ẹ lọ gbọ́ wáàsí tí ìmọ̀ọ́mù Ọ̀fà ṣe fún yín. Wọ́n ṣàpèjúwe títí fún yín, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ yín pé etí ìpè méjì, ẹnu ẹyọ kan ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ ẹjẹ́ ó níwọ̀n. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí yín, àfi kẹ́ ẹ sọ̀rọ̀ jàbàtà, ọ̀rọ̀ náà ẹ̀ tún lágbè kalẹ̀. Ṣé rí gbogbo àwọn tí wọ́n ń dunnú tẹ̀lé yín lẹ́yìn, àwọn tí wọ́n fẹ́ wọlé onílé ni. Ah, bàbá yẹn sọ ohun tó dáa, bàbá yẹn sọ ohun tó dáa. Ah, ah, Ọlọ́run bá ń bọ̀ o, Ọlọ́run bá ń bọ̀ o, Ọlọ́run bá ń bọ̀ o. Ọlọ́run ó ṣe ẹnì kankan wa, yóò gbàdúrà ẹnì kankan wa. Ọlọ́run bá jẹ́ ká látúbọ̀ tán rí ìgbìyànjú àwọn bàbá lánàá. Ọlọ́run bá má jẹ́ ó bàjẹ́. Ìgbìyànjú tẹ́nì kankan wá ń ṣe lẹ́ni, Ọlọ́run bá má ra aláre. Ọlọ́run, kéèyàn tó lóun kéwú tán, kó tó ṣẹ̀ wá kó jọjọ, kó fẹ́ kọ́ mọ ní kéwú, kẹ́nìkan wá dìde kó wá máa bẹ̀rẹ̀ sí ra ilé kéwú kan láre. Ẹ wò tó wà ní kinní tó wà lókèrè ìlú òkèrè, ó dé bí táǹgbà tó bú Sheikh Adam tó rówó ń bẹ̀ tán, ó wá ní o kọ́ skul àbà àbà. Ẹ ńgbà lẹ̀kún bá dẹ̀ mú yín lọ́wọ́ tán, ẹ wàá máa sáré kiri ilẹ̀, ọ̀rọ̀ yín wàá máa takora wọn. Ẹ wo tí bí tó fi yẹ̀pẹ̀, ó fi yẹ̀pẹ̀ ròyìn Markaz pẹ̀lú aburú, kò ròyìn ilé wọn bẹ́ẹ̀. Gbogbo yín lẹ́ ń ṣe wóróworó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yín kẹ̀dẹ̀ ní òjọ́ra wọn yìí. Ọlọ́run sàlámù ẹnì kankan wa o. Ọlọ́run kó gbàdúrà ẹnì kankan wa. Alibarika nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bisimilayi kulu wàllá fún gbogbo àwọn bàbá rí lánàá. Ọlọ́run bá kó bá ṣe ikú ní sinmi fún wa. Bisimilayi kulu wàllá. Bisimilayi rahman rahim. Kulu wàllá wa ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run ṣe àwọn gbogbo àwọn bàbá tiwa náà mọ́ wọn, táwọn náà gbìyànjú báyìí wọ́n ṣe mọ́, wọ́n gbìyànjú bá gbára wọn ṣe mọ́, wọ́n gbìyànjú bẹ́ẹ̀ sí wọ́n ṣe mọ́, wọ́n gbìyànjú wọ́n tọ́ wa, wọ́n gbìyànjú wọ́n rè wá, wọ́n gbìyànjú wọ́n fi wá sẹ́ni ọ̀nà. Ọlọ́run bá bá wa kẹ́ gbogbo àwọn tó ti lọ́nu wọn. Bisimilayi kulu wallah. Bisimilayi rahman rahim. Kulu wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ìwọ tó ní àdúrà ìbòkù, ìwọ ló mọ̀ ra òkú tiẹ̀ láre, má kẹ́ má tọrọ àdúrà fún. Bọ̀tí tó mú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ yìí pé Allahumma salli ala sayyidina Muhammadi, ó ṣàdúrà fún ànábì Ibrahim. Ẹ àwa ń ṣàdúrà fún ànábì Muhammad, bàbá títí wa tí ò kí ń ṣe nàbí yìí, tí èyí ṣe rọ̀ṣúlù, ó wá ní má ṣàdúrà fún. Ọlọ́run má jẹ́ kíyàn fọ́ fún kó gbé fún mu o. Ọlọ́run bá a kẹ́ ògbó wọn bàbá wa. Ọlọ́run ti tóbi. Ọlọ́run jẹ́ ká náà ríṣẹ́ ríṣẹ́ Ọlọ́run, jẹ́ ká ríṣẹ́ ríṣẹ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ríṣẹ́ ríṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá dáàbò rẹ̀ bò wá. Wàlá alibarika nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Suratul Kawthar. Bismillahir rahmanir rahim. Inna atainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Àfi eléyìí àfi kàn fi fún ìmáàmù ní wòròwòrò ní ìmọ̀ràn ni kó lọ́mọ tó ṣe o, lọ́mọ tó ń ṣe o, lọ́mọ tó ń ṣe o. Tó o bá lóòní gbé jẹ́ ẹ bó ṣe fẹ́ máa bá lọ rí. Ọlọ́run ọba tó ń pín ẹ̀san, torí inú wa ò ní dùn. Product Markaz ni ẹ, wàláì, inú wa ò ní dùn. Ṣó tiẹ̀ tún á rí bó tún ṣe wá jẹ́, ìwọ tún wá gbẹ̀ Ẹ̀gbá kọjá, àwa ń yọ̀ pé o tún jọ ọmọ táwa Ẹ̀gbá kọ́, Ẹ̀gbá tún tọ́ ẹ, inú àwa ń dùn lọ́tọ̀ pé Ẹ̀gbá ló tọ́ ọ. A rí ẹ pé o mú mi mọ̀ nínú Markaz tá a ti jọ mú mi, a tún wá rí pé Ẹ̀gbá ló rè ẹ. Fi ládàbí tá a nílẹ̀ Ẹ̀gbá kó o fi hàn. Tó o bá wá ní ládàbí, á jẹ́ pé wọ́n pàdánù nǹkan méjì lára ẹ̀, torí mímọ̀ yẹn ò ní padà hàn mọ́. Torí wọ́n kọ́ ló ṣe wọ́n da sọ fún wa, ṣé wọ́n ló ṣẹ̀fẹ́ kọ́ wa bá ṣe ń kírun, àbí wọ́n ló ṣẹ̀fẹ́ kọ́ àwọn èèyàn bá ṣe ń gbàwẹ̀? Ìwọ ló ṣẹ̀fẹ́ fi la ilaha illallah hàn wá? Ah, mugafal nìyẹn. Ìwọ kọ́ ló fẹ́ fi ogbélé hàn wá. Ṣùgbọ́n ogun tó Ọlọ́run á sọ fún wa yìí, tó o wá fi ládàbí lò ó, ó fi ládàbí gbé kalẹ̀, ó wá ń ṣe wọ́nran wọ̀nran, ó wá ń ṣe bí àwọn Boko Haram, ó ti pàdánù o. Ọlọ́run bá má jẹ́ o pàdánù. Ọlọ́run bá fọ́ tọ́ ẹ lọ́kàn. Ọlọ́run jẹ́ kó mọ ohun tó ń ṣe. Ìmáàmù ní wóróworó, Ọlọ́run ó sàlámù gbogbo wa o. Ọlá Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.